Ìlókò, ìgbà tán dá sílẹ̀ gangan ní ọdún 1113 AD. Tí a bá fẹ́ sọ ìtàn ìlú Ìlókò àtẹni tó dálẹ̀, Àjàgbùsì Ẹkùn Ọ̀wẹ́mọ́lóore, ó jàgbani jàgbani jàgbára ẹ̀.
Ìgbà tí wọ́n dáfá, Ifá sọ fún wọn pé ibi tí wọ́n máa tẹ̀dó sí nìyẹn, because omi kan wà níbẹ̀ yẹn tó jẹ́ omi afẹ̀rọ̀. Omi yẹn sì wà níbẹ̀ báyìí. Omi afa ẹ̀rọ ni ó di afẹ̀rọ̀, afa ẹ̀rọ òun ló di afẹ̀rọ̀. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n bá ọdẹ kan níbẹ̀. Ọdẹ yìí wọ́n ń pè ní Wáṣẹ̀yẹ. Àwọn ni wọ́n wà níbẹ̀ yẹn, kì í ṣe pé wọ́n tẹ̀dó síbẹ̀. Wọ́n máa ń wá láti Iléṣà wá ṣe ọdẹ níbẹ̀, torí inú dájí igbó ni. Tán bá pẹran tán, wọ́n á sun ún níbẹ̀, wọ́n á wá kó lọ tà ní Iléṣà. Bóyá ọjọ́ kan, ọjọ́ méjì náà lò ní orí ilẹ̀ yẹn, nínú ibẹ̀ yẹn, tí wọ́n á tó fi lọ sí Iléṣà. Ìgbà tí bàbá ti wá dé síbẹ̀, ó bá wọn ń bẹ̀ ni. Bọ̀sẹ̀ pé jagunjagun ni bàbá tiwa. Ìgbà tó ń dé bá wọn ń bẹ̀, àwọn tó ń dẹ̀ tẹ̀lé wọn pọ̀. So ni wọ́n kúkú ní òkè, ẹ jẹ́ ká kújọ máa gbé bí.
Ìgbà tó débí, ó bá ọkùnrin kan kó máa ń wá láti Gbògí. Iléṣà gan, ibi wọn mi pẹ̀lú Iléṣà lónìí 80 sí ní 1113 AD, 1115 ni wọ́n dá Iléṣà ilẹ̀. Bẹ̀tẹ̀ àwọn àdúgbò bíi Gbògí nǹkan kan yẹn ànáyé, àwọn ìlú autonomous community ni wọ́n kí wọ́n wà ń bẹ̀. Ibi yẹn pẹ̀lú òkè ìsàlẹ̀ ní bàbá kan kẹ́jẹ́ bàbá onílá lé gbé bẹ́ẹ̀. Ilá, oko ilá ló dá sí gbogbo ibi òkè ìsà yẹn. Òun ni wọ́n fi ń pe ibẹ̀ ní òun ni wọ́n fi ń pe oyè bàbá onílá yẹn ní ọba ńlá, ọba onílá lèrè, ọba onílá, ọba onílá. Òun ló di ọba ńlá lẹ́ni kó fi jẹ́ igbákejì ọwá lúlẹ̀ṣà. So ó bá ọkùnrin kan níbẹ̀, Ọwáṣẹ̀yẹ ní ẹ̀yìn pé ọdẹ lérè àti Gbògí ló ti yá. Ìgbògí ti wà nígboro Iléṣà bẹ́ẹ̀, Ìgbògí ti di àdúgbò Iléṣà bẹ́ẹ̀, autonomous community ní láyé àtijọ́. Ibẹ̀ lọ́ti lá máa ń ṣọdẹ, a lọ máa ṣọdẹ ní òkè òrù. Gbogbo èèyàn ló mọ̀ pé bí àpáta bá wà, ẹran máa ń pọ̀ níbẹ̀. A kàn ṣọdẹ, á dẹ̀ tún padà sí ìbọn ti yá. Ṣùgbọ́n níbi Àjàgbùsì Ẹkùn dé, tó dẹ̀ rí pé jagunjagun ni pẹ̀lú èrò kó dé, ìgbẹ̀lú náà fi di pé ó mú ulé sílẹ̀, kó náà fi bẹ̀rẹ̀ sí ní gbélẹ̀. Gbogbo èèyàn òkè òrù, Ìjìsún, Alágàdàǹgbá, ìyẹn ọ̀nìyàn lè gbé bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo ara gbé bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn títí dé ibi wọn mi pè ní Dàgùnà. Ibi mọ́kọ́lé sí yẹn ni ẹ̀ pè ní Dàgùnà. Títí dé odò Àgbàlá nísàlẹ̀ ń bí, níbi àti débi Ọ̀sọ́wùsì, níbi tòsí àrí Òyún. Gbogbo ibẹ̀ yẹn pátápátá, àwọn autonomous small small community bí ahéré bí nǹkan kan ló wà níbẹ̀. Òkè òrù yẹn ọ̀nìyàn mi gbé bẹ̀. Alágàdàǹgbá níbi tí Model College wà náà, àwọn èèyàn ń gbé bẹ̀ ńgbà yẹn. Ìjìsún, àwọn èèyàn ń gbé bẹ̀ ńgbà yẹn. Òkè Ọ̀pá, àwọn èèyàn ń gbé bẹ̀ ńgbà yẹn. Ogun dẹ̀ mí ṣẹlẹ̀ káàkiri káàkiri ní gbogbo àsìkò yẹn.
Àwọn tó bí wọ́n pọ̀ díẹ̀, so but ó máa ń jagun káàkiri. In fact, bá ti fẹ́ lọ jagun, á fọmọ ẹ̀ kan jọba, á lọ jọba, á lọ jagun. Tó bá dé, ọmọ á yẹ̀bá. So bó ṣe ṣe nìyẹn, tó jẹ́ pé even when he was alive, ọmọ ẹ̀ bíi mẹ́ta mẹ́rin ló jọba níṣojú ẹ̀, torí òun máa lọ ni. Ó wà ageless, ó máa ń ja ogun yẹn gan gidi, tó jẹ́ wípé there was a time ẹyẹ kan wà ní Iléṣà tó máa ń pa wọ́n. Tẹ́ ẹyẹ bá ké láàárọ̀, bí igba èèyàn máa kú. Tó bá ké lálẹ́, another 100 or 200 á tún bá lọ. So wọ́n máa wá ẹni tó máa pa ẹyẹ yìí. Meanwhile, wọ́n ti dá, wọ́n wá ránṣẹ́ sí Àjàgbùsì Ẹkùn, torí pé jagunjagun ni, wípé ẹ kó wá bá wọn pa ẹyẹ yìí. Ó wá ní kán dáfá fún wa ní ẹni tó bá máa pa ẹyẹ yẹn, ó ní láti kú kó tún jí. Ah, kú kó ń jí kẹ̀. Wọ́n bá dẹ̀ lóhùn dẹ̀ ni ẹni yẹn tó láti kú. Báwo ló ṣe máa kú tó máa jí? Ló bá ṣáà gbàtọ́lẹ̀ lóhùn ló máa ṣe pé tó máa jí. Ló bá ní kí àwọn ẹ̀mẹ̀wà ẹ̀ kan lu òun pa. Wọ́n bá lù pa.
Ìgbà tó dijọ́ kẹta, wọ́n á gbé lọ sí odò kan. Odò yẹn ló di Ajé Òkú lẹ́ni. Kí dẹ̀ ní ṣùgbọ́n Ajé Òkú, Ají Òkú. Wọ́n wá lọ wẹ̀ nínú odò yẹn. Bọ́n ṣe gbé sínú odò yẹn báyìí, bó ṣe tagìrì nìyẹn, bó ṣe jí, bó ṣe dìde nìyẹn, bó ṣe gba Iléṣà lọ sí. Òun ló pa ẹyẹ yẹn ní Iléṣà, ní ibi ìta Balógun ní Iléṣà yẹn. Òun ló pa ẹyẹ yẹn.
Wọ́n mọ̀ pé Àjàgbùsẹ̀ Ẹkùn alágbára ni, pé jagunjagun ni, because bọ́fẹ́ adélẹ̀ ọ ti pọ̀ gan rẹpẹtẹ lẹ́nu 1107 sí 1115 yẹn, àìmọye ọ̀nà lọ́ ti ràn lọ́wọ́ lójú ọ̀nà kí wọ́n sáà mí tẹ̀lé, kí wọ́n mí tẹ̀lé, kí wọ́n fi wá èbìyàn díẹ̀ rí pé ẹni yìí o, akíkanjú ọ̀nìyàn lè rè. Bó ṣe di ọní pé gbogbo ara kí wọ́n mí gbé hàn abúlé kéékèèké bí Ìjẹ̀sùn, bí Alágàdàǹgbá, Òkè Ọ̀pá, Òkè Òrù, nǹkan kan tí gbogbo wọn wá ń wá sí ibẹ̀, kí wọ́n wá sí ibẹ̀, kí wọ́n wá sí ibẹ̀ mọ́. Ibẹ̀ ló wá sọ pé èsì reason fún wọn kan sọ àwọn ẹbí wọn wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn kan sọ di oko kẹjẹ́ ara ilẹ̀ ìlú kóun fẹ́ dálẹ̀ ìlú Àjàgbùsẹ̀ Ẹkùn.
Ẹ rí i pé Ìlókò, Ìlúkò ni wọ́n di Ìlókò, Ìlúkò. Oríṣiríṣi ìlú ló wà níbẹ̀ nígbà tí kárí bàbá wa dé. Àwọn èèyàn wá, àwọn ìlú bẹ́ẹ̀, ogun ti wá bẹ́ẹ̀, wọ́n ti kó wọn, ìlú Alágàdàǹgbà, Alámìtìtì, àwọn ìlú yẹn very tó surround Ìlókò. Wọ́n wá gbogbo wọn, wọ́n wá wò pé ẹ jẹ́ á fẹnu kò, ẹ jẹ́ ká fẹnu kò, ni wọ́n fi sọ ọ́ di Ìlúkò, Ìlókò, conglomeration of towns tó wà ní villages tó wà níbẹ̀, so ló di Ìlókò lẹ́nu.
So débi gbogbo wọn wá papọ̀ síbẹ̀, ìgbẹ́ ni gbogbo wọn wá sọ ìlú yẹn ní ìlú Wákò. Ìlú Wákò òun lẹ́ jẹ́ Ìlókò. Gbogbo àwọn ìlú kéékèèké kéékèèké kọ́ papọ̀ síbẹ̀ yẹn, òun ni wọ́n sọ ní ìlú Wákò. Gbogbo ìlú ria ó kò, ìlú Wákò yẹn òun ló di Ìlókò lónìí. Bí ọ̀rọ̀ Ìlókò ṣe jẹ́ nìyẹn.